Ṣe púpọ̀ láyé lórúkọ Jésù. Àmín. Mo sọ lẹ́ẹ̀kan wípé tá a bá tiẹ̀ sí ní pẹ̀lú rédíò wa, bóyá àti ẹ̀ sí ní country, bóyá travel, tá a bá ti bọ́ sí orí Facebook níbikíbi tí a lè wà, a bá gbé sí Melody 107.7 FM ká lọ lórí Facebook wa, a máa rí Melody ní ketekete, a máa gbọ́ wa. Mo gbàdúrà wípé Ọlọ́run á dá gbogbo wa sí o lórúkọ Jésù. Mo lè gbàdúrà pé iléeṣẹ́ Melody 107.7 FM a máa lọ sókè òkè òkè la máa lọ ní orúkọ Jésù, a ní rilẹ̀ láíláí. Àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì tí tọ̀sẹ̀ yìí tí tòní, ó ní Ọlọ́run yóò kọ́ gbogbo àwọn ọmọ rẹ. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa tòní, ó ní Ọlọ́run yóò kọ́ gbogbo àwọn ọmọ rẹ. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Isaiah 54 láti ẹsẹ̀ 13. Isaiah 54 ẹsẹ̀ 13. Isaiah 54 verse 13. Ó ní, a ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Àmín. Àlàáfíà gbogbo àwọn ọmọ wa á pọ̀ lórúkọ Jésù. Àmín. Ọlọ́run fẹ́ kọ́ gbogbo àwọn ọmọ wa, gbogbo wọn, kò yọ kankan sílẹ̀. Àtàwọn tá tiẹ̀ lè rò pé àwọn eléyìí wà physically challenged, psychologically challenged, imbecile eléyìí. Ọlọ́run sọ ní òwúrọ̀ yìí pé òun fẹ́ kọ́ gbogbo àwọn ọmọ wa, gbogbo wọn ló fẹ́ kọ́. Ó dẹ̀ ní àlàáfíà àwọn ọmọ wa yóò sì pọ̀. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò pọ̀ lórúkọ Jésù. Àmín. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ọmọdé nítorí àwọn ní ọjọ́ ọ̀la àti ìrètí ìran dé ìran. Ọfà ni ọmọdé jẹ́ ní ọwọ́ Ọlọ́run. Á máa lò wọ́n láti kojú àwọn ọ̀tá rẹ̀. Ṣùgbọ́n kí Ọlọ́run kí ó tó lè lo àwọn ọmọ gẹ́gẹ́ bí àwọn tó máa dúró ní ẹnu ọ̀nà, Ọlọ́run gbọ́dọ̀ kọ́ wọn fúnra rẹ̀. Kí Ọlọ́run tó lè lò wọ́n gẹ́gẹ́ bí ọfà. Ẹ mọ̀ pé téèyàn bá ta ọfà, wọ́n ní ọfà ni wọ́n jẹ́ lọ́wọ́ alágbára. Tí Ọlọ́run bá rí àwọn ọ̀tá rẹ̀, gbogbo àwọn ọmọ tí à ń bí, ọfà ni wọ́n, tó bá ti ta wọ́n sínú wa. Ló bá dàbí pé torí pé a ní ìbálòpọ̀ la ṣe lóyún, ó ní ìdí tọ́lọ́run fi dá ọmọ yẹn. Tó bá ti ta wọ́n gẹ́gẹ́ bí ọfà, ó ní ohun tí wọ́n wá gbé ṣe nílé ayé. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ lò wọ́n láti kojú ìjọba èṣù ni. Kì í ṣe pé ó fẹ́ kán darapọ̀ mọ́ ayé. Èmi gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti tọ́ wọn ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Èròǹgbà ẹ̀kọ́ tòní, a fẹ́ wo Ọlọ́run gẹ́gẹ́ bí olùkọ́ àwọn ọmọ wa. Tá bá wo ibi tá a kà yẹn, ó ní a ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. A ti dá Ọlọ́run mọ̀ gẹ́gẹ́ bí gbanigbani tá à ń sáyá, Ọlọ́run adẹ́dá, aṣẹ̀dá, amẹ̀dá, Ọlọ́run tó ń gba agbára lọ́wọ́ gbogbo alágbára ayé tí ń fagbára nini lára. A ti mọ orúkọ Ọlọ́run púpọ̀. Ṣùgbọ́n lónìí a fẹ́ wo Ọlọ́run gẹ́gẹ́ bí olùkọ́ àwọn ọmọ wa. Mo dẹ̀ gbàdúrà wípé ọmọ wa ò ní yolódo ní kíláàsì Ọlọ́run lórúkọ Jésù. Àwa gan fúnra wa, nítorí pé ọmọdé ni wá, gbogbo ẹni tí ò bá tí ì pé 100 ọdún, ọmọdé ni lọ́wọ́ Ọlọ́run. Àti pé èròǹgbà kejì ni pé a fẹ́ wò ó pé kí Ọlọ́run kí ó tó lè kọ́ àwọn ọmọ wa, ǹjẹ́ àwa alágbàtọ́ àti òbí, ǹjẹ́ ó nípa tí a gbọ́dọ̀ kó? A fẹ́ wò ó pé a ní ipa tí a máa kó gẹ́gẹ́ bí òbí àti alágbàtọ́. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. Lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé, bẹ́ẹ̀ ni. Àkórí ti ọ̀sẹ̀ yìí ni Ọlọ́run yóò kọ́ gbogbo àwọn ọmọ rẹ. Orí wa nìyẹn. A dẹ̀ rí ní Isaiah 54 verse 13 ó ní a ó kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. A sọ pé a fẹ́ wo Ọlọ́run gẹ́gẹ́ bí olùkọ́. Tá bá wo àwọn olùkọ́, a rí i pé kì í ṣe pé wọ́n kàn ń dédé yalé wa.
Wọn kò ní dédé wá. Àwa òbí la máa ń mú ọmọ lọ sí school. Àwa la máa ń mú wọn lọ sí ilé ìwé kí àwọn olùkọ́ kí wọ́n bá lè kọ́ wọn. Tí wọ́n bá rí pé ọmọ yẹn bóyá kò ṣe dáadáa tó, a tún wá lè gba teacher tó máa máa wá sílé láti kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò rọrùn. Kì í ṣe pé ọmọ máa lọ sí school lénìí, ó dẹ̀ ti tán. Ojoojúmọ́ tó bá ti lè bẹ̀rẹ̀ báyìí, ọmọ mi àti ọmọ ọdún kan ló ti ń lọ sí school. Àti crèche, wọ́n bọ́ sí jẹ́lósinmi, wọ́n á bẹ̀rẹ̀. Tí wọ́n bá ti lè bẹ̀rẹ̀, a ti mọ̀ pé ojoojúmọ́ la máa ń wẹ̀ fún wọn. A lè sọ pé wọ́n ti wẹ̀ lánàá, kó ṣáà lọ bẹ́ẹ̀. Rárá, a wẹ̀ fún wọn, a wọ uniform. Tí a bá dé school yẹn, tí wọ́n bá sọ pé, "À, uniform lélẹ̀," a lè sọ pé rárá o, aṣọ ilé ló máa wọ̀ wá. Gbogbo nǹkan tí wọ́n bá ti sọ fún wa ní school la máa ń tẹ̀lé gẹ́gẹ́ bí òbí. A ra uniform, a ra ìwé, a ra pencil, biro. Ojoojúmọ́ a tún gbé oúnjẹ sínú báàgì wọn, a fún wọn ní snacks. Ojoojúmọ́ la máa ń ṣe bẹ́ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni kò rọrùn fún wa láti ṣe. Ṣùgbọ́n nítorí ọjọ́ ọ̀la wọn, a fẹ́ kí wọ́n mọ̀ ọ́ kọ, kí wọ́n mọ̀ ọ́ kà. A ṣáà mú wọn lọ sí ilé ìwé pé kó lè dára fún wọn lọ́jọ́ ọ̀la. A fẹ́ rí wọn níbi gíga. A fẹ́ kí wọ́n dára jù wá lọ. A dẹ̀ rí pé tá bá fẹ́ kí wọ́n dára jù wá, wọ́n gbọdọ̀ lọ sí ilé ìwé. Tó bá wá rí bẹ́ẹ̀, tí kì í ṣe pé àwọn tíṣà ló force wa wá ká tó mú wọn lọ. Àwa fúnra wa la mọ̀ wípé torí ọjọ́ ọ̀la ọmọ yìí ó gbọdọ̀ lọ sí ilé ìwé. Bẹ́ẹ̀ náà ló rí. Tá bá ń sọ̀rọ̀ nípa Olúwa gẹ́gẹ́ bí olùkọ́ níbí yìí, tí Olúwa bá máa kọ́ gbogbo àwọn ọmọ wa, tí àlàáfíà àwọn ọmọ wa tí ó bá máa pọ̀, torí pé tí àlàáfíà táwọn ọmọ wa bá lálàáfíà, àlàáfíà àwa náà, àlàáfíà ni fún wa. A gbọdọ̀ gbé wọn wá sí kíláàsì Ọlọ́run lójoojúmọ́. A gbọdọ̀ mọ bí a ṣe ń dá wọn padà fún Ọlọ́run tó ní wọ́n, nítorí pé Ọlọ́run ló ní gbogbo àwọn ọmọ yìí. Ọmọ ni ìní Olúwa, ọmọ ọwọ́ sì ni èrè rẹ̀. Psalm 127 verse 3. Ọlọ́run ló ní wọ́n, a kàn ń bá a tọ́ wọn ni. Alágbàtọ́ ni àwa òbí jẹ́. Ọlọ́run ló ní gbogbo àwọn ọmọ yìí. Ọlọ́run fẹ́ kọ́ wọn, ṣùgbọ́n àwa òbí àti alágbàtọ́ a ní ipa láti kó, láti gbé àwọn ọmọ yìí kí a gbé padà sí ọwọ́ Ọlọ́run. Nítorí pé Ọlọ́run mọ nǹkan tí òun dá sínú ayé. A gbọdọ̀ dá àwọn ọmọ yìí padà fún Ọlọ́run kí àlàáfíà wọn kí ó lè pọ̀. Nítorí pé kí ló wà nínú ayé tí Ọlọ́run dá? Ní 1 John 2:16, ó ní gbogbo nǹkan tó wà nínú ayé. Ó ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrere ayé. Òun ni gbogbo ohun tó wà nínú ayé. Ọmọ tí ò bá ti níbẹ̀rù Ọlọ́run, ọmọ tí a bá ti gbé tọ̀ Ọlọ́run, tí kò níbẹ̀rù Ọlọ́run, tí Ọlọ́run ò tọ́, tí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ó bá wà nínú ayé ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ kò lè lálàáfíà. Irú ọmọ bẹ́ẹ̀ á dààmú àwọn òbí ẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ àti àwọn òbí ẹ̀ wọ́n á jẹ̀bi níwájú Ọlọ́run. Ó dẹ̀ gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Nítorí pé oríṣiríṣi ni èṣù ni ó fi ń kọ́ àwọn ọmọ. Tí Ọlọ́run ò bá kọ́ ọmọ, àwọn oríṣiríṣi nǹkan wà tó lè kọ́. Íńtánẹ́ẹ̀tì wà níbẹ̀, oríṣiríṣi ló wà lórí ẹ̀. Pornography site wà níbẹ̀. Tó jẹ́ pé bọ́n ṣe ń tẹ̀ báyìí ló ń jáde sí wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn la lè gbé fóònù, la gbé lé lọ́wọ́. Ọmọ tí ò bá ti níbẹ̀rù Ọlọ́run, èṣù á kọ́. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ o ní orúkọ Jésù. Jẹ́ ká wo àwọn òbí nínú Bíbélì tí wọ́n gbé ọmọ wọn, wọ́n ṣe ń bí tó ń gbé padà, tí wọ́n dá a padà fún ẹni tó ní. Bó ṣe yẹ kó rí nìyẹn. A bá wo Jésù fúnra rẹ̀, ọmọ Ọlọ́run ni. Ọlọ́run ti bá Màríà sọ̀rọ̀, ó ti bá Jósẹ́fù sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé ọmọ Ọlọ́run ni. Ìgbà tó ń bí, wọ́n sọ pé Ọlọ́run fúnra rẹ̀ la bí. Ṣùgbọ́n nígbà tó di 40 days, wọ́n gbé padà, wọ́n gbé wá sí inú tẹ́ḿpìlì láti dá padà fún Ọlọ́run. A lè rí yẹn kà ní Luke 22, Luke 2:22 to 38. Tá bá tún wo Sámúẹ́lì nínú Báíbù, nínú Bíbélì, ojú pọ́n ìyá ẹ̀ kó tó rí bí.
Nígbà tí ìyá ẹ̀ máa bí, tó bí tán, kí ni ìyá ẹ̀ ṣe o? Ó dá ọmọ yìí padà fún Ọlọ́run. A lè rí yẹn kà ní 1 Samuel 1 verse 24. Nígbà tí ó ti gba ọmú lẹ́nu ẹ̀, kí ló ṣe o? Ó dá a padà fún Ọlọ́run tó ní. Tá bá tún wá wo àwọn òbí kan nínú Bíbélì tí wọ́n gbọ́n nígbà tí Jésù tí ó wà nínú ara, tí ó wàásù, tí ó ń ṣiṣẹ́ ìyanu káàkiri. Kì í ṣe pé àwọn ọmọ yìí, kì í ṣe pé wọ́n ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ láti kà pé ìgbà tó ń ṣàìsàn, gbogbo àwọn bá Jésù o. Ìgbà tó bá ti ṣàìsàn ló ń gbọ́dọ̀ máa wá Jésù. Ṣùgbọ́n àwọn ọmọ yìí ò ṣàìsàn, àwọn òbí wọn wá. Nígbà tí àwọn ọmọ yìí wà ní ọmọ ọwọ́ àti ọmọ ìrìnsẹ̀, wọ́n gbé tọ̀ Jésù wá. Ẹ jẹ́ ká wo Mark 10:13-16. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá kí ó lè fi ọwọ́ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá wọn wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí i, inú bí i, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré kí ó wá sọ́dọ̀ mi. Ẹ má sì ṣe dá wọn lẹ́kun, nítorí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí àwọn ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ó sì gbé wọn sí apá rẹ̀, ó sì gbé ọwọ́ rẹ̀ lé wọn, ó sì súre fún wọn. Ẹ̀rí, Jésù gba àwọn ọmọ yẹn. Ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn tán ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni gbogbo eléyìí sìn? Ẹ jọ̀ọ́ máa gbé wọn lọ. Jésù ò ráyè irú àwọn nǹkan báyìí. Tán nínú bí Jésù pé, àwọn tá a fẹ́ gangan leléyìí, nítorí irú wọn ni ìjọba Ọlọ́run. Jésù gba àwọn ọmọ yẹn, kò sọ pé wọ́n ti wà ní ìjọba Ọlọ́run náà, irú wọn ló lè wọ̀jọ́. Lóòótọ́ ni, ṣùgbọ́n a nílò láti gbé wọn tọ̀ ẹni tó ní wọn. Jésù gbà wọ́n, ó gbé wọn sọ́wọ́ rẹ̀, ó súre fún wọn. Àwọn yẹn nílò ìre, wọ́n nílò àdúrà láti ẹni tó dá wọn. Ẹ rí pé àwọn òbí yẹn wọ́n gbọ́n, wọn ò ní sùúrù pé ó dìgbà tí àwọn yẹn, ìgbà tán tó ṣàìsàn ló tó ń wá Jésù kiri. Rárá, wọ́n ṣe kéré yẹn, wọ́n gbé wá bá Jésù pé kí ó gbọ́wọ́ lé wọn. Kì í ṣe wípé nígbà tá a bá kàn ti bí wọn, tá a bá ti sọ wọ́n lórúkọ, ká sọ wọ́n ní Samuel, ká sọ wọ́n ní Ruth, ká sọ wọ́n ní Maria, kó ti tán síbẹ̀ nìyẹn. Rárá, a gbọ́dọ̀ tọ́ wọn nígbà tí wọ́n wà ní ọmọdé. Nǹkan tá à ń sọ nìyẹn. Proverbs 22 verse 6, òwe orí 22 ẹsẹ̀ 6. Ó ní tọ́ ọmọdé ní ọ̀nà tí ó yẹ kí ó tọ̀, nígbà tó bá dàgbà tán kò ní yà kúrò nínú rẹ̀. Nígbà tí àwọn ọmọ yìí bá wà ní ọmọdé, ìgbà yẹn la lè tọ́ wọn sí ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Ọ̀nà wo ló yẹ kí wọ́n tọ̀? Ọ̀nà Ọlọ́run alààyè ló yẹ kí wọ́n tọ̀. Nítorí pé nígbà tó wà ní kékeré yẹn, ìṣe ló dàbí ẹni pé abala funfun ni àyà wọn. Nígbà ìṣe ló dàbí ẹni pé èèyàn ṣẹ̀ṣẹ̀ ra ìwé tuntun, èèyàn tí ì kọ nǹkan kan sínú ẹ̀, àyà wọn ó sì mọ́. Ìgbà yẹn ló yẹ ká tètè gbé wọn tọ̀ Ọlọ́run wá. Lóòótọ́ ara wọn sì lè kéré, ṣùgbọ́n ẹ̀mí wọn ò kéré, nítorí pé ẹ̀mí la fi ń sin Ọlọ́run. Ẹ̀mí ni Ọlọ́run, gbogbo ẹni tó bá fẹ́ sìn ín gbọ́dọ̀ sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nígbà táwọn ọmọ yìí, nígbà tó bá kéré, ìgbà yẹn ló yẹ ká tètè gbé wọn tọ̀ ẹni tó ní wọn. Nígbà tó bá ti wà nínú oyún ló yẹ ká ti máa dáwọ́ lé wọn, ká ti máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ní science wọ́n tiẹ̀ sọ fún wa wípé tọ́mọ bá ti wà nínú oyún ló ti mọ orin tí màmá ẹ̀ máa ń gbọ́, ló ti mọ ohun, ó ti dá ohùn ìyá ẹ̀ mọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyìíká ló ti mọ̀. Ẹ rí i pé àwọn ọmọ míì tó bá yẹ pé bàbá wọn ti kọ̀ wọ́n tó sọ pé èmi kọ́ mo lóyún o, èmi kọ́. Ẹ rí i pé irú àwọn bẹ́ẹ̀ àti inú wọn ti mọ̀. Àwọn ọmọ yẹn psychologically tó máa tún wá ń dàgbà, ẹ rí i pé wọ́n máa ń yàtọ̀. Àti inú làwọn ọmọ yìí wọ́n ti ń gbọ́rọ̀ Ọlọ́run. Ara wọn lè kéré, ṣùgbọ́n ẹ̀mí wọn ó ti wà bẹ́ẹ̀, ó ti lè gbọ́. Àtìgbà yẹn tó bá wà ní kékeré, ẹ mọ̀ pé bí sìmẹ́ǹtì tó bá fi rẹ́bì kan sìn, ó sì tutù. Nǹkan kí nǹkan tá a bá fẹ́ kọ sí, tá a bá kọ́, á dúró. Ṣùgbọ́n tó bá ti gbẹ tán, a ní lè rí kọ. Nígbà tí ẹja bá wà ní tútù, òun la lè ká. Tó bá ti gbẹ, a bá fẹ́ ká, kí ló máa ṣe? Ó máa túká. Nígbà táwọn ọmọ yìí bá wà ní kékeré, láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Nítorí pé Jésù gan sọ, ó ní gbogbo ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, ó ní ẹ̀mí ni, ìyè sì ni. John 6:63.
Tá bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Bẹ́ẹ̀ ni, ká tọ́ ọmọdé ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Àti kékeré ká ti fi ọ̀nà, ká ti fi ẹsẹ̀ wọn, ká ti fi lé ọ̀nà ìgbàgbọ́. Nítorí pé wọ́n bá ti dàgbà tán, tá bá ṣẹ̀ṣẹ̀ wá ń bá wọn sọ, á jájòjì sí wọn. À ń sọ wípé lójoojúmọ́ ni kí a máa gbé àwọn ọmọ wa wá sí kíláàsì. Ọlọ́run gẹ́gẹ́ bí olùkọ́, ó fẹ́ gbà wọ́n tọ́. Ṣùgbọ́n àwọn òbí, iṣẹ́ yẹn wà lọ́wọ́ ẹ̀, àwa la máa gbé wọn wá sí kíláàsì. Bí a ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, ẹ̀mí mímọ́ á máa gbà á lẹ́nu wa, á máa túmọ̀ ẹ̀. Nítorí pé ẹ̀mí òtítọ́, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́, òun ló lè túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ọmọ wa. A lè rò pé ṣé àwọn ọmọ yìí, ṣé wọ́n understand? Ọmọ kékeré sì ni wọ́n, ẹ jẹ́ fi wọ́n sílẹ̀ tó má dàgbà. Rárá, wọ́n ṣe kéré yẹn, ó yẹ ká ti máa bá wọn sọ̀rọ̀. Èmi máa ń kọ́ àwọn ọmọdé ní church. Nígbàkigbà tí wọ́n ti fẹ́ kọ́ wọn, mo máa ń gbàdúrà pé ìwọ Ọlọ́run, ìwọ ló lè bá ọmọdé sọ̀rọ̀. Wá túmọ̀ ọ̀rọ̀ yìí, wá túmọ̀ ẹ̀ lókun àyà wọn. Tẹ́ bá kọ́ wọn tán, ẹ̀yin ẹ béèrè pé kí ni wọ́n kọ́ nínú ẹ̀kọ́ tí ẹ bá wọn sọ. Ẹ rí i pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, á yà yín lẹ́nu wípé Ọlọ́run ti túmọ̀ ẹ̀ kọjá àlà lọ́kàn wọn. Nígbà táwọn ọmọ yìí bá lọ, tó yẹ pé ojoojúmọ́ ni wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n bá wà nínú challenge àbí ìdojúkọ kankan, wọ́n á rántí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á fi gbàdúrà, wọ́n á fi sọ̀rọ̀. Mo rántí ọmọ kékeré kan ní Children Church nígbà tá a kọ́ nípa bí èṣù ó ṣe tan Éfà jẹ. Ti sọ́rí. Nígbà tí a wá ṣe tán, mo wá ní ìjà alẹ́ ni tó ní ìbéèrè àbẹ́ni tó fẹ́ ṣàfikún. Ọmọ kékeré yìí wá sọ pé òun ní ìbéèrè. Ó wá ní òun rí i pé Éfà, pé ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ fún tẹ́lẹ̀ ó dàrú mọ́ lójú. Pé kí ló dé tí Éfà ò ṣe ní sùúrù ó di ìrọ̀lẹ́ nígbà tí Èṣù ń sọ fún pé tán bá jẹ èso yìí òun ò ní kú. Ọlọ́run dẹ̀ ti sọ fún wọn pé tán bá jẹ wọ́n máa kú. Nígbà tí Èṣù tún sọ fún pé tó bá jẹ ó máa dàbí Ọlọ́run, ojú ẹ̀ máa là. Kò ṣe ní sùúrù kó sọ fún Èṣù pé tọ̀ àti gbé nǹkan tó sọ o. Nígbà tó jẹ́ pé Ọlọ́run sì ń bọ̀ ọ̀rọ̀ lẹ́yìn wá bá wa sọ̀rọ̀, á béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé nígbà tó ọmọ yẹn sọ bẹ́ẹ̀, mo rí wípé ọ̀rọ̀ Ọlọ́run tí mo fi bọ́ wọn yẹn, Ọlọ́run ti túmọ̀ ẹ̀ ní ọkàn ẹ̀. Mo wá sọ fún pé bẹ́ẹ̀ náà ló rí gẹ́gẹ́ bí ọmọdé. Nígbà táwọn òbí wa wá sọ pé má ṣe báyìí, tá bá dé school, táwọn ọ̀rẹ́ wa bá wá sọ pé má dá àwọn òbí ẹ lóhùn, ṣe bẹ́ẹ̀. Ó wá kọ́ wa wípé wà wá ní sùúrù, wà wá padà sílé, wà wá lọ bèrè lọ́wọ́ mọ́mí ẹ̀ àbí dáàdì ẹ̀ pé àgbà tí mo dé school ọ̀rẹ́ mi sọ báyìí o, kí ni ẹ̀rí sọ sí? Ọlọ́run á máa kọ́ àwọn ọmọ yìí. Nígbà táwa ti ń gbé wọn wá sí kíláàsì ní ojoojúmọ́, ojoojúmọ́ ni ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run kí a máa fi bọ́ wọn. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí omi. Ṣé àwọn pé ojoojúmọ́ là ń wẹ̀ fún wọn? A gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run ká máa fi wẹ̀ wọ́n. Jésù sọ ní John 15:3, ó ní ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ mi tí ẹ ti gbọ́. A gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run ká máa fi wẹ̀ wọ́n mọ́, ká máa fi bọ́ wọn lójoojúmọ́. Nítorí pé ọ̀tún ọ̀tún ni ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ sọ pé àti kọ́ wọn lánàá, ìtànà náà ti tó. Torí pé èní yàtọ̀ sánà. Oore ọ̀fẹ́ tá a nílò lónìí, ó ti yàtọ̀ sí ti àná. A nílò láti máa bọ́ àwọn ọmọ ẹ̀ lójoojúmọ́, ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run ká máa fi wẹ̀ wọ́n. A nílò láti bọ́ wọn gẹ́gẹ́ bí oúnjẹ kí wọ́n jẹ, kí wọ́n yó. 1 Peter 2:2. Ó ní a gbọ́dọ̀ dàgbà nípa wàrà ti ẹ̀mí, ògidì wàrà. A gbọ́dọ̀ máa fi bọ́ wọn. Àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ mú ní àmúyó kí wọ́n lè dàgbà, kó máa dàgbà nípa ti ẹ̀mí. Wọ́n ò gbọ́dọ̀ dàgbà nípa ti ara nìkan. Ẹ̀mí wọn gbọ́dọ̀ dàgbà. Nítorí pé oríṣiríṣi nǹkan ló wà nínú ayé. Oríṣiríṣi ọ̀rọ̀ ló máa gbọ́, wọ́n máa bọ́ síta. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti wà lókun àyà wọn, tó yẹ pé péèjì yẹn ọ̀rọ̀ Ọlọ́run ṣe mọ̀ bí abala funfun ni wọ́n ń gbà tán máa ṣẹ̀ bí wọn. Nígbà tá a bá ti ń kọ ọ̀rọ̀ Ọlọ́run sí wọn lókun àyà, tí ọ̀rọ̀ òdì tó bá fẹ́ wọnú ayé wọn, ọ̀rọ̀ Ọlọ́run á dá a padà. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti wà lókun àyà wọn. Wọ́n mọ̀ wípé kò sí ohun ìjà kan tá a lè ṣe sí wọn tí ó máa pa wọ́n lára. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ òdì kò ní ṣiṣẹ́ nínú ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló gbọ́rọ̀ òdì tó jẹ́ pé wọ́n lọ bínú pokùnso. Ṣùgbọ́n táwọn ọmọ wa tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó bá wà nínú wọn, Kò sí ọ̀rọ̀ tí wọ́n lè gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tó ti gbọ́ tó wà nínú wọn yẹn, á ṣe kí ni? Á tù wọ́n nínú, á mú inú wọn dùn, wọn ò ní sorí kodò. Ẹ kú gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àwọn ọmọ wa wọn ò ní rámáyé o. Ní kíláàsì ẹ̀mí mímọ́, àwọn ọmọ wa ṣe dáadáa. Ọlọ́run fẹ́ kọ́ àwọn ọmọ yìí, Ọlọ́run fẹ́ gbà wọ́n tọ́. Bàbá ṣe ń kọ́ wọn, Ọlọ́run ló máa máa túmọ̀ ẹ̀ fún wọn. Kì í ṣe pé ká kàn gbé wa pé Olúwa mo ti gbé wọn wá o, ó yá kọ́ àwọn ọmọ mi o, kọ́ wọn o, ká má sọ nǹkan kan. Nígbà tí a bá tún lọ sí church, ẹlòmíì á gbọ́mọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, gbé lọ sí children church rárá. Nígbà tí a bá lọ sí children, àwọn teacher wà ńbẹ̀ tí wọ́n ń kọ́ ọmọdé. Ọlọ́run á lò wọ́n láti túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní ọkàn àyà wọn. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nígbà tèmi wà kékeré, tó jẹ́ pé Sunday Sunday la máa ń lọ church. Tó jẹ́ pé ìgbàgbọ́ yẹn àti ìgbà dáadáa nínú ẹbí wa. Ṣùgbọ́n àwọn òbí wa, wọ́n gbé wa lọ sí church ní Sunday, wọ́n mú wa lọ sí children church. Children church ni mo ti gbọ́ wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Bí tí wọ́n bá gbàdúrà pé Ọlọ́run ń gbọ́ gẹ́gẹ́ bí ọmọdé. Nígbà tí mo wà nínú ìdojúkọ tó jẹ́ pé mo sọ nóòtì mi nù, mo wà ní JS3. A dẹ̀ fẹ́ ṣe junior WAEC la máa ń pè nígbà yẹn, là ń pè ní bẹ́kẹ̀. Tíṣà wa Introtech, tó bá mọ Introtech, á mọ̀ pé ó kì í síbẹ̀, òun ni basic tech ń sìn. Ó ní ká submit note wa láti JS 1 to 3. Mo ti ṣe papọ̀, mo ti sellotape ẹ̀ kí n kàn submit, mo dúró de ọjọ́ tá a máa submit ni. Bí mi ṣe rí ìwé ìmọ̀ nìyẹn. Mo wá gbogbo ilé, mo wá gbogbo ẹ̀. Mo bèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi ní school. Ǹjẹ́ ara ẹni tó mú note mi? Gbogbo wọn sọ pé rárá. Tíṣà wa yẹn dẹ̀ burú. Ah! Ìgbà tí mo dẹ̀ wá secondary school, ṣe mo rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí. Àwọn ọ̀rẹ́ mi tí ń fi mi ṣe yẹ̀yẹ́ pé wò ó, mo lẹ gbá fẹ́ bà lára àwọ̀ yìí. Nígbà tí mo wá note mi títí, mo rántí ọ̀rọ̀ tí àwọn tíṣà wa máa ń sọ, máa lọ sí church ní Sunday. Wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, pé Ọlọ́run á máa gbàdúrà. Mo wá kúnlẹ̀, mo ní ìwọ Ọlọ́run, bá mi wá Introtech note mi. Nǹkan tí mo sọ nìyẹn. Olúwa bá mi wá Introtech note mi. Bá mi wá. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé tá a bá ti gbàdúrà, ká ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti gbọ́. Àwọn ọ̀rẹ́ mi wá ń béèrè, ṣé o ti rí note ẹ̀? Mo ní mo máa mú note mi wá lọ́la. Wọ́n fi mí ṣe yẹ̀yẹ́. Ṣé o ti rí? Mo ní mo máa rí. Mo máa mú note mi wá sí school láàárọ̀ ọ̀la. Nígbà tí mo délé lọ́jọ́ yẹn, mo tún wá, mi ò rí. A dẹ̀ máa submit láàárọ̀ ọ̀la. Ìgbà tó máa di tó 10 lálẹ́, mo jókòó síbi dining table, mo ní ìwọ Ọlọ́run, bá mi wá note mi o. Tí n bá ti rí note mi, mi ní sùn lálẹ́ yìí. Mo dẹ̀ jókòó síbẹ̀. Mummy mi bá bọ́ta after 10. Wọ́n ní ṣé wò ní lọ sùn? Mo ní mo máa sùn. Mi ì sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n wá wọlé padà. Mo jókòó síbẹ̀. Mo ṣáà sọ fún Ọlọ́run pé mo máa rí note mi lálẹ́ yìí. Wọ́n ti sọ pé kò sí nǹkan tó ò lè ṣe. Ibi tí mo ti jókòó ni mo bá gbọ́ gbà ò. Pákó kan tá ti gbé sẹ́gbẹ̀ẹ́ dining table wa tó jẹ́ pé ibẹ̀ ló ń wà látọdúnmọ́dún, ibẹ̀ ló dúró sí, kò jábọ́ rí. Mo bá rí tó ṣubú. Ah, kí ló wá gbé kiní yìí ṣubú? Bá dìde níbi tí mo jókòó sí pé kí n lọ gbé padà. Ibẹ̀ ni mo ti rí note mi. Ẹ̀rù bà mí. Mo bá sáré mú note mi. Ẹ̀rí yẹn mo sọ láàárín àwọn ọ̀rẹ́ mi. Ọlọ́run ló bá mi rí note mi o. Mo sọ gbogbo ẹ̀rí yẹn. Ṣùgbọ́n nígbà tí mo sọ fún mummy mi, wọ́n wá sọ fún mi pé ǹjẹ́ o mọ̀ wípé Ọlọ́run ló bá ẹ wá note yẹn o. Wọ́n tún wá sọ fún mi pé ǹjẹ́ o mọ̀ pé note yẹn ó lè má sí nínú ilé. Tọ́lọ́run rán áńgẹ́lì rẹ̀ tó lọ bá ẹ mú wá níbi tó wà. Tàbí ibi tó jábọ́ sí ò lè wá débẹ̀. Áńgẹ́lì yẹn ló bá ẹ mú. Ọlọ́run ti rí ìgbàgbọ́ tó o ní ló fi wá fi síbẹ̀ yẹn pé táńgẹ́lì yẹn bá yọ sí ẹ, tó bá jù sórí tébù, àyè ẹ máa já jù. Nítorí ẹ ló ṣe lọ fi síbẹ̀ yẹn, ló jẹ́ kí pákó yẹn ṣubú. Ṣé rí ẹ̀rí yẹn? Ó dàbí òun ní ìpìlẹ̀ ìgbàgbọ́ tèmi. That's an encounter I had. Orí ìpìlẹ̀ yẹn ni mo gbé gbogbo ìrìn àjò mi nínú ìgbàgbọ́ lé lórí. Wípé Ọlọ́run tó mọ̀ mí, tí mo gbàdúrà sí tó dẹ̀ gbọ́, òun ni Ọlọ́run. Ẹ̀rí yẹn ó ti bí oríṣiríṣi ẹ̀rí nínú ayé mi lónìí. Nítorí ẹ̀, tó bá yẹ kí mi ìgbọ́rọ̀ Ọlọ́run ní Children Church, ṣé mọ̀ pé màá kàn wá nóòtì yẹn, màá jẹ gbá, mi ì ní rí. Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn, mo di ọ̀rọ̀ Ọlọ́run mú. Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ ibi tó ti máa nílò ẹ̀, wọ́n máa nílò ẹ̀. Ká má sọ pé ọmọdé ni wọ́n nílò láti tọ́ wọn ní ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀. Ṣé àwa mọ̀nà?
Ẹni tó bá máa fọ̀nà mọ́ ni, ó gbọ́dọ̀ mọ̀nà ọ̀nà Ọlọ́run, torí pé Jésù ní ọ̀nà, ìyè àti òtítọ́. John 14:6. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Káàbọ̀ padà, ẹ ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. À ń sọ̀rọ̀ nípa Ọlọ́run yóò kọ́ gbogbo àwọn ọmọ rẹ̀, Isaiah 54 verse 13. Nígbà tí a bá ti wá fi ẹsẹ̀ àwọn ọmọ ilé ìgbàgbọ́, a gbọ́dọ̀ tún ṣì wọ́n lọ́nà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ á tún máa ṣì àwọn ọmọ lọ́nà. Bíi ká wà nílé ńsìn, kẹ́nìkan béèrè wa, kàrẹ́ni tó ń bọ̀, ká sọ fún wọn wípé sọ pé mi ì sí nílé. Ṣé wọn pé a ti ń kọ́ àwọn ọmọ yìí ní irọ́? Wọ́n á dẹ̀ ṣe jù wá lọ, torí pé a máa ń gbàdúrà pé káwọn ọmọ wa kí wọ́n ṣe jù wá lọ. Nígbà tí wọ́n bá ti ń parọ́, wọ́n á parọ́ yẹn jù wá lọ. Ẹ jẹ́ ká wo ìkan nínú àwọn ọmọ Ọlọ́run tó jẹ́ wípé àwọn òbí ẹ̀ wọ́n fi ẹsẹ̀ wọn lé ìgbàgbọ́, ṣùgbọ́n ṣe ló ṣe dàbí ẹni pé wọ́n tún wá ṣì àwọn ọmọ yìí lọ́nà. Ẹ jẹ́ ká wo àwọn onídàájọ́ orí kẹfà. Màá ṣàlàyé ẹ̀ díẹ̀ nítorí pé kò sákòókò mọ́ ká tó wá kà á. Àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ nígbà yìí, àwọn onídàájọ́ Ọlọ́run fi darí wọn. Wọ́n dẹ́ṣẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sin òrìṣà. Ọlọ́run wá fi wọ́n lé àwọn ará Mídíánì lọ́wọ́ àti àwọn ará Amálẹ́kì. Kí ni wọ́n máa ń ṣe? Àwọn ará Mídíánì, nígbà táwọn ọmọ Ísírẹ́lì bá ti dáko, tí wọ́n ti ń wò pé ó yẹ káwọn lọ kórè oko, àwọn Mídíánì á wọnú oko wọn, wọ́n á gba gbogbo ẹ̀ jẹ́ àbí kán kó gbogbo ẹ̀ lọ. Ìyàn ó wá mú ní Ísírẹ́lì, ebi á pa wọ́n. Nígbà tí wọ́n bá lọ sóko, wọ́n á máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí oko ni. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa ká kà. Judges, àwọn onídàájọ́, Judges 6 láti ẹsẹ̀ kẹfà, ẹ jẹ́ sáré kà. Ojú sì pọ́n Ísírẹ́lì gidigidi nítorí àwọn Mídíánì, àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé Olúwa. Ó sì ṣe nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kígbe pé Olúwa nítorí àwọn Mídíánì, Olúwa sì rán wòlíì kan sí àwọn ọmọ Ísírẹ́lì, ẹni tí ó wí fún wọn pé, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, èmi mú yín gòkè tí Íjíbítì wá, mo sì mú yín jáde kúrò ní ilẹ̀ ẹrú. Èmi sì gbà yín ní ọwọ́ àwọn ará Íjíbítì àti ní ọwọ́ àwọn tí ń pọ́n yín lójú. Mo sì lé wọn kúrò níwájú yín, mo sì fi ilẹ̀ wọn fún yín. Mo sì tún wí fún yín pé èmi ni Olúwa Ọlọ́run yín, ẹ má ṣe bẹ̀rù òrìṣà àwọn Ámórì ilẹ̀ tí ẹ̀yin ń gbé, ṣùgbọ́n ẹ̀yin kò gba ohùn mi gbọ́. Áńgẹ́lì Olúwa kan sì wá, ó sì jókòó lábẹ́ igi óòkù kan tí ó wà ní Ofra, tí ń ṣe ti Jóásì ọmọ Abesiri. Gídíọ́nì ọmọ rẹ̀ sì ń pakà níbi ìfọ́tí láti pamọ́ kúrò lójú àwọn Mídíánì. Áńgẹ́lì Olúwa náà sì farahàn, ó sì wí fún un pé, Olúwa wà pẹ̀lú rẹ̀, ìwọ ọkùnrin alágbára. Gídíọ́nì sì wí fún un pé, yéè Olúwa mi, ìbá ṣe pé Olúwa wà pẹ̀lú wa, ǹjẹ́ èéṣe tí gbogbo èyí fi bá wa? Níbo ni gbogbo iṣẹ́ ìyanu rẹ tí àwọn bàbá wa ti sọ fún wa gbé wà wípé Olúwa kò wá mú wa gòkè láti Íjíbítì wá? Ṣùgbọ́n nísinsìnyí Olúwa ti kọ̀ wá sílẹ̀, ó sì ti fi wá lé Mídíánì lọ́wọ́. Olúwa sì wò ó, ó sì wí pé, lọ nínú agbára rẹ yìí, kí ìwọ kí ó sì gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Mídíánì. Èmi kò wá rán ọ bí? Ó sì wí fún un pé, yéè Olúwa mi, ọ̀nà wo ni èmi ó fi gba Ísírẹ́lì là? Kíyèsí, tálákà ni ìdílé mi ní Mánásè, èmi sì ní ẹni àbíkẹ́yìn ilé bàbá mi. Olúwa sì wí fún un pé, nítòótọ́ èmi ó wà pẹ̀lú rẹ, ìwọ ó sì kọlù àwọn Mídíánì bíi ọkùnrin kan. Èyí ni ọ̀rọ̀ Olúwa, ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ ka ìtàn yẹn. Ká Judges 6, 7, 8 káka. A rí wípé tá bá wo Gídíọ́nì yìí, ó yọ wá sínú oko bàbá ẹ̀ ní láti wá kórè. Kò fẹ́ kí àwọn ará Mídíánì tó bá fi lè rí, wọ́n máa gba gbogbo àgbàdo àti gbogbo nǹkan tó wá ṣe lọ́wọ́ ẹ̀, wọ́n tiẹ̀ lè pa á. Gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílé orílẹ̀-èdè wa. Ayé ẹ̀ wá ń já, ó rọra ń ṣe é. Áńgẹ́lì Olúwa tó wà ńbẹ̀ wá sọ wípé ọkùnrin ogun alágbára, Olúwa wà pẹ̀lú rẹ̀. Ẹ rí i pé ọmọ yẹn ó béèrè lọ́wọ́ áńgẹ́lì yẹn pé tólúwa bá wà pẹ̀lú wa ni, kí ló dé tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀? Olúwa ti fi wá sílẹ̀. Lóòótọ́ ni àwa náà ti sọ oríṣiríṣi ẹ̀rí fáwọn ọmọ wa. Ṣùgbọ́n tá a bá ka ìtàn yìí délẹ̀, á rí i wípé àwọn bàbá wọn ti yà kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá wo verse 25, á rí i wípé ó sì ṣe ní òru ọjọ́ kan náà ni Olúwa wí fún un pé, mú akọ màlúù bàbá rẹ̀, àní akọ màlúù kejì ọdún 7, kí o sì wó pẹpẹ Báálì Tí bàbá rẹ ní lulẹ̀, kí o sì bẹ́ igi òrìṣà tí ó wà lẹ́bàá rẹ̀ lulẹ̀. Bàbá ẹ̀ tó sọ fún pé Ọlọ́run ti ṣèyanu o, òun ló mú àwọn bàbá wa jáde ní ilẹ̀ Íjíbítì o, lóko ẹrú o. Àwọn gangan ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bọ òrìṣà. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe fi ìran yẹn sílẹ̀. Ṣùgbọ́n kò sí bí ìran ṣe lè dúdú tó, Ọlọ́run á máa wá, ǹjẹ́ a rí ẹni tóun lè bá sọ̀rọ̀, ǹjẹ́ a rí ẹni tóun lè lò? Nítorí pé a sọ wípé àwọn ọmọdé láti ìran dé ìran ni Ọlọ́run ti fẹ́ kọ́ wọn. Ọ̀rọ̀ kékeré tí ọmọ yìí ti gbọ́ wípé Ọlọ́run wà pẹ̀lú wọn nígbà kan rí, òun ló fi báńgẹ̀lì yẹn sọ̀rọ̀ wípé báwo ló ṣe máa sọ pé Ọlọ́run wà pẹ̀lú wọn, Ọlọ́run ti fi wá sílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún Gídíọ́nì lọ́jọ́ yẹn wípé òun ti rán pé òun ló máa gba Ísírẹ́lì lọ́wọ́ àwọn ará Mídíánì àti àwọn ará Amẹ́lẹ́kì. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé kó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìdílé bàbá ẹ̀ náà, pé òrìṣà Báálì tí bàbá ẹ̀ tó ń bọ yẹn kó kọ́kọ́ gé e lulẹ̀ náà, kó wó pẹpẹ yẹn dànù, kó dẹ̀ gé igi òrìṣà tó ń dàgbà ní àgbàlá wọn kalẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ o, kò lè ṣe lọ́sàn-án ṣùgbọ́n ó ṣe lóru. Gbogbo àwọn ìlú wá péjọ pé ta ló gé òrìṣà, ta ló ba ìdí òrìṣà yìí jẹ́. Wọ́n fẹ́ bá Gídíọ́nì jà. Bàbá ẹ̀ wá sọ fún wọn wípé kí ló dé tẹ́ fẹ́ fi gbèjà òrìṣà, ẹ jẹ́ kó òrìṣà gbèjà rẹ̀. Ibi tó ń parí ọ̀rọ̀ yẹn sí nìyẹn. Bàbá yẹn náà mọ̀ wípé òun ti yà kúrò ní inú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run lo Gídíọ́nì láti kojú àwọn ará Amálẹ́kì. Nígbà tó sọ pé ta ló fẹ́ lọ, ta ló fẹ́ tẹ̀lé òun lọ káwọn lọ jà, 32,000 ni wọ́n jáde pé àwọn fẹ́ lọ. Ọlọ́run sọ pé èrò tó kó sẹ́yìn yìí ti pọ̀ jù. Nígbà tẹ́ bá jagun, èmi mo fẹ́ jagun, èmi ni olórí ogun. Nígbà tí ẹ bá jà, tẹ́ bá ṣẹ́gun tán, ẹ rò pé nípa èrò tẹ́ kó dání ni. Nígbà tó máa ní ìgbẹ̀yìn gbẹ̀yìn kọ́, 300 men ni Ọlọ́run gbà ó tẹ̀lé Gídíọ́nì, wọ́n dẹ̀ jagun, wọ́n ṣẹ́gun. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwa náà ni a máa ń fẹ́ confuse àwọn ọmọ yìí, a fẹ́ ṣì wọ́n lọ́nà, àwa láti fi ẹsẹ̀ wọn ní ọ̀nà òtítọ́. Ṣùgbọ́n àwọn ìwà wa ń gbà míì níṣẹ́ ló máa dàbẹ́ ni pé a dúró síbi tó yẹ ká wà. Nígbà míì ó lè gba ọmọ mi ìdànù títí. Mo gbàdúrà pé tiwọn ò ní rí bẹ́ẹ̀. Ó tiẹ̀ máa ń kọ mí lóminú nígbà tí bá rí ìdílé onígbàgbọ́, nígbà tí wọ́n bá ń ṣèkómọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí. Láti àárọ̀ ẹ máa gbọ́ oríṣiríṣi orin ayé, wọ́n máa play ẹ̀. Nígbà tó bá di ìgbà tí pásítọ̀ bá dé àtàwọn akọrin, wọ́n á pa, àwọn bẹ̀rẹ̀ àtẹ́wọ́, àwọn akọrin ẹ̀mí, wọ́n sọ ọmọ lórúkọ. Nígbà tí wọ́n tún sọ ọmọ yẹn lórúkọ tán, wọ́n á tún lọ báyìí, á tún yí padà sí orin ayé. A máa fẹ́ sin Ọlọ́run, ká sin Ọlọ́run. Ibi tó bá wa dé nísìnyí nìyẹn. A dúró, a máa sọ pé ẹ má jẹ́ ká wà fanatic. Ẹ jẹ́ ká bá rí pé onígbàgbọ́ ni wá, ẹ jẹ́ ká dúró gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ká fi ẹsẹ̀ wa, ẹsẹ̀ àwọn ọmọ yìí, ká fi lé ìgbàgbọ́. Jẹ́ wo Nàìjíríà báyìí. Ǹjẹ́ nígbà tí irú àwa tá a bá ti kọjá lọ, ǹjẹ́ ìgbàgbọ́ sì lè dúró lórílẹ̀‐èdè wa? Nígbà tí a bá ti darúgbó, àwọn wo la fẹ́ fi ìgbàgbọ́ lé lọ́wọ́? Nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe sọ pé ká kọ́ àwọn ọmọ yìí, ká fi ẹsẹ̀ wọn lé ìgbàgbọ́. Ẹ wo Tímótì. Nígbà tí Paul pàdé Tímótì ní Éfésù, ó rí i wípé wọ́n fi ẹsẹ̀ ọmọ yìí lé ìgbàgbọ́. Lóòótọ́ bàbá ẹ̀ Greek ni, bàbá ẹ̀ ò ṣe ará Júù, ṣùgbọ́n màmá ẹ̀ Lois, ó ti fi ẹsẹ̀ ọmọ tirẹ̀ tó jẹ́ Eunice, ó fi lé ìgbàgbọ́. Nígbà tí Eunice náà bí Tímótì, Eunice gbé ẹsẹ̀ ọmọ yìí lé ìgbàgbọ́, tó jẹ́ pé nígbà tí Tímótì tó sì wà ní ọmọ kékeré bíi tínéjà ló ti di ìránṣẹ́ Ọlọ́run. Tá a bá fẹ́ sọ pé a fi ẹsẹ̀ àwọn ọmọ wa lé ìgbàgbọ́, ìran mẹ́ta gbọ́dọ̀ mọ Ọlọ́run ká tó lè sọ wípé lóòótọ́ àti ṣètò. Iṣẹ́ náà ti kàn wá báyìí. Tá a bá wo àyíká, tá a wo àyídà, tá a wo àwọn ọmọ wa, ǹjẹ́ ìran wọn nígbà tí àwọn ìran yìí bá ti kọjá lọ, ǹjẹ́ ìgbàgbọ́ sì lè dúró lórílẹ̀‐èdè wa? Ǹjẹ́ àwọn ọmọ yìí mọ Ọlọ́run? Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ká ṣe bíi bàbá Gídíọ́nì, ká wo ara wa. Òrìṣà wo làwa náà là ń foríbalẹ̀ fún? Òrìṣà wúrà, owó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé tá a bá ti gbọ́ owó, ti gbé owó síwájú. Bíbélì dẹ̀ sọ fún wa wípé Ìfẹ́ owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ki ọwọ́ bọ ẹ̀ṣẹ̀, wọ́n ti gún ara wọn pẹ̀lú ìbànújẹ́ oríṣiríṣi. Bá rí àwọn ọmọ yìí tó máa ti rí wa pé owó la gbé síwájú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di yahoo lẹ́nìí pé àwa náà máa lówó yìí, nítorí pé wọ́n rí bí àwọn òbí wọn ṣe ń ṣe ni. Tá bá ti jẹ́ kó mọ̀ wípé ẹni bá ní Jésù ní ohun gbogbo, pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ká fi owó síbi tí owó wà tó yẹ kówó dúró sí. Káwa náà ṣe bí bàbá Gídíọ́nì láàárọ̀ yìí. Ká wora wa, àwọn òrìṣà kéékèèké wo ló wà nílẹ̀ tá ti forí balẹ̀ fún, tá ti ṣì àwọn ọmọ yìí lọ́nà. Ká ronú pìwàdà lónìí. Ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ká dá àwọn ọmọ yìí padà sínú ìgbàgbọ́, ká tọ́ wọn ní ọ̀nà tí ó yẹ kí ó tọ̀, kí àlàáfíà àwọn ọmọ yìí lè pọ̀, kí àlàáfíà tiwa náà kó sì lè pọ̀. Mo dẹ̀ gbàdúrà pé bẹ́ẹ̀ ló ṣe máa rí ní orúkọ Jésù. Àmín.